Gbèsè dé, òṣèré yìí náà ti wọ́ blogger kan lọ sí kóòtù, nílé-ẹjọ́ bá ní kí wọ́n san 20 mílíọ̀nù náírà fún un. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti Táyé Currency? Portable olórin wọ wàhálà tuntun. Ọmọ tí wọ́n lọ lẹ̀ lóògùn nílé ìgbafẹ́ rẹ̀ kò tí ì gbádùn, àfàìmọ̀ kó má tún dèrò àtìmọ́lé. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ní báyìí, àfi káwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó máa ń gbé ọ̀rọ̀ sórí ayélujára nípa àwọn òṣèré ilé wa ṣọ́ra ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, bí wọn ò bá dèrò ẹ̀wọ̀n, àfàìmọ̀ kí wọ́n má sanwó ìtanràn tó máa fà wọ́n lápò ya. Òjọ̀pọ̀gbọ́n táwọn òṣèré ilé wa já báyìí ni pé wọn ò bẹ́nikẹ́ni tó bá ti kọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ tàbí ohun tí kì í ṣòótọ́ ń pa wọn fa wàhálà mọ́. Ilé-ẹjọ́ ló kù tí wọ́n ń gbé wọn lọ. Ní báyìí, ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó rẹwà dáadáa tó pupa bí òyìnbó ní Àdùnní Adéwálé ti tún gbé akọ̀ròyìn orí ayélujára kan lọ sílé-ẹjọ́. Kì í ṣe pó gbé e lọ sí kóòtù nìkan, ó ti gbàdájọ́ lórí ẹjọ́ tó pe iléeṣẹ́ ìròyìn tí wọ́n ń pè ní Naija News náà. Adájọ́ sì ti ní kí iléeṣẹ́ ìròyìn náà san mílíọ̀nù lọ́nà 20 náírà fún òṣèré yìí. Lọ́dún tó kọjá ní iléeṣẹ́ ìròyìn orí ayélujára tí wọ́n ń pè ní Naija News gbé ìròyìn kan jáde níbi tó ti ka orúkọ àwọn òṣèré kan tó ní wọ́n ti fẹ́ ọ̀kan nú àwọn olóṣèlú ọmọ bíbí ìpínlẹ̀ Kogi tó ti fìgbà kan ṣe sẹ́nítọ̀ ńlẹ̀ wa ní Dino Melaye rí. Akọ̀ròyìn ló kọ orúkọ àwọn òṣèré bíi mẹ́fà tó ní wọ́n ti fẹ́ Dino Melaye rí, tó sì forúkọ Àdùnní Adé sí i. Èyí lòṣèré náà fi jáde lọ́dún tó kọjá pòun rí iṣẹ́ ọwọ́ àwọn oníròyìn náà o, òun sì máa fi wọ́n jófin. Ohun tó torí ẹ̀ pè wọ́n lẹ́jọ́ ni pé wọ́n tojú bọ̀rọ̀ ayé òun tó jẹ́ ìkọ̀kọ̀ tí ó sì yẹ kó kàn wọ́n lọ́wọ́ tàbí lẹ́sẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé báwọn òṣèré náà ṣe máa ń sọ tí wọn kò sì ní gbé àwọn tí wọ́n fẹ̀sùn kàn lọ sí kóòtù nìyẹn. Àṣẹjọ́ yìí ń lọ lábẹ́lẹ̀ tẹnikẹ́ni ò mọ̀. Àfi bó ṣe dọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí tílé-ẹjọ́ dájọ́ lórí ẹ̀sùn náà, tí wọ́n sì ní iléeṣẹ́ ìròyìn orí ayélujára náà jẹ̀bi àtojúbọ̀ sí ọ̀rọ̀ òṣèré yìí. Wọ́n lóhun tí ó kàn wọ́n ni wọ́n tó kó wálé sí. Nílé-ẹjọ́ bá ní kí wọ́n lọ́ọ́ san mílíọ̀nù lọ́nà 20 náírà fún Àdùnní Adé. Lẹ́yìn ìdájọ́ yìí lòṣèré náà gbé ìwé kóòtù ọ̀hún jáde tó sì kọ̀rọ̀ síbẹ̀ báyìí pé mo gba ìdájọ́ òdodo lórí ẹjọ́ mi, èmi ni wọ́n sì dá láre tako Polace Media. Wọ́n gbé ìròyìn irọ́ kan nípa mi, ṣùgbọ́n òótọ́ dúró títí. Ìdájọ́ ilé-ẹjọ́ sì fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀tọ́ èèyàn lábẹ́ òfin wà lórí ohun tó bá kàn án tí ẹlòmíì ò sì lẹ́tọ̀ọ́ láti dá sí i tàbí kó máa gbé e kiri. Pé ìdájọ́ pẹ́ kó tó wáyé kò sọ pé èèyàn kò ní rí ìdájọ́ òdodo gbà. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn agbẹjọ́rò mi. Ẹ ṣiṣẹ́ takuntakun láti rí i pé ìdájọ́ yìí wáyé. Mo ti gba ìdájọ́ òdodo lórí ẹjọ́ méjì báyìí, ìyókù sì ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń sáré sọ́tùn sósì, mo gbà yín mọ̀ràn pé kẹ́ ẹ dúró sójú kan kẹ́ ẹ lè gba ìwé ìpẹ̀jọ́ tiyín náà. Àti sí ìwọ òṣèré ẹgbẹ́ mi tó ń gbé ìròyìn èké fún àwọn kan nípa mi, má ṣèyọnu o. Láìpẹ́ láì jìnnà, gbogbo ayé yóò mọ̀rú paramọ́lẹ̀ ejò tó jẹ́. Ìwà owú jíjẹ àti ìbànújẹ́ ti kọ́lé sí ọ lára tó ń gbé bẹ́ẹ̀ tó sì ń mí lára rẹ̀. Aṣekúpani èèyàn ni ẹ́. Ṣé wọ́n ti gbàgbé ohun tó o ṣe fún mi ní yàrá mi? Ju gbogbo rẹ̀ lọ, mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ètò ìdájọ́. Báyìí ni Àdùnní kọ ọ̀rọ̀ rẹ̀ táwọn òṣèré ẹgbẹ́ sì ti ń kí i tí wọ́n fi ìdùnnú wọn hàn sí ìdájọ́ náà. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ẹniọlá Àjàó náà lọ́ọ́ fẹjọ́ ọkùnrin olórin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọ́n ń pè ní Àdàbà Síónì sùn lágọ̀ọ́ ọlọ́pàá, tí wọ́n sì tì í mọ́ ọgbà ẹ̀wọ̀n Ìkòyí fún odidi ọ̀sẹ̀ 2 kó tóó di páwọn mọ̀lẹ́bí ọkùnrin náà wá dúró sí Ẹniọlá lọ́rùn tí wọ́n sì ń bẹ̀bẹ̀ pé kó dáríjì àwọn. Bákan náà ni Aishat Lawal náà ti gbérú ìgbésẹ̀ yìí kan náà rí, bó tilẹ̀ jẹ́ pé kò padà gbé ẹjọ́ náà lọ sí kóòtù nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ lórí rẹ̀. Ohun téyìí fi hàn ni pé àwọn òṣèré yìí kò fi ọwọ́ yẹpẹrẹ mú ìbanilórúkọjẹ́ táwọn èèyàn náà ń ṣe fún wọn mọ́. Ilé-ẹjọ́ ló kù tí wọ́n ń gbé ẹni tó bá ti bà wọ́n lórúkọ jẹ́ lọ. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti Táyé Currency? Ọ̀pọ̀ èèyàn ló ti ń retí ohun tí ó tún ṣẹlẹ̀ láàrin àwọn olórin fújì méjì ní Saheed Òṣùpá táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Saridon P àtọmọkùnrin olórin ìlú Ìbàdàn ní Táyé Currency táwọn tiẹ̀ tún máa ń pè ní Àpèsìn. Lọ́jọ́ kẹta oṣù yìí lọkùnrin olórin ní Adékúnlé Gold gbé orin kan jáde tó pè ní Fújì, níbi tó ti lóun fẹ́ padà sípìlẹ̀ṣẹ̀ orin ìṣẹ̀ǹbáyé. Lásìkò tó ń ṣe ìkójáde orin náà ló pe àwọn olórin fújì ilé wa lọ́lọ́kan òjọ̀kan láti wá kọrin níbẹ̀. Lára àwọn tó pè ní Saheed Òṣùpá àti Táyé Currency. Ohun tó jẹ́ kọ́kàn àwọn èèyàn kó sókè nìyí pé ṣé wàhálà ò tún ní í ṣẹlẹ̀ láàrin àwọn onífújì méjèèjì yìí? Èyí kò ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí níbi ìgbàdé Olúbàdàn tí Currency ti kọrin kan tó pè ní Wèrè la fi ń wo wèrè, èyí táwọn èèyàn kọ̀rọ̀ ojú sí tí.
Tí wọ́n sì ní kò bá ayẹyẹ tí wọ́n ń ṣe ọ̀hún mu. Níṣẹ́ làwọn èèyàn ń bú Currency, tí wọ́n sì ń sọ pé Saheed Òṣùpá ni wọn ìbá ti pè sóde eré náà, èyí tí ó dùn máwọn alátìlẹyìn Táyé Currency nínú. Lásìkò tọ́rọ̀ náà gbóná janjan tó ń lọ lọ́wọ́ ni Saheed Òṣùpá náà ṣe orin pàtàkì kan fún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, táwọn èèyàn sì ń lu ọkùnrin onífújì náà lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ làwọn alátìlẹyìn Currency náà ń bú àwọn tí wọ́n sọ pé orin tó kọ níbi ìgbàdé Olùbàdàn kò dáa. Èyí làwọn èèyàn fi rò pé ó ṣeé ṣe kíjà míì tún bẹ́ sílẹ̀ láàrin àwọn onífújì méjèèjì yìí. Èyí làwọn èèyàn fi rò pé ó ṣeé ṣe kíjà míì tún bẹ́ sílẹ̀ láàrin àwọn onífújì méjèèjì tí wọ́n bá pàdé lóde orin. Ṣùgbọ́n kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Báwọn méjèèjì ṣe pàdé ni wọ́n bọra wọn lọ́wọ́ tí wọ́n sì kíra wọn dáadáa. Ká má gbàgbé pé ìgbà kan ti wà tí Currency sọnù ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú akéde àríyá pé kọ́líìgì òun ni Saheed Òṣùpá àti pé Pasuma nìkan lọ̀gá òun. Ọ̀rọ̀ tó sọ yìí dá wàhálà ńlá sílẹ̀, táwọn èèyàn sì ń sọ pé Saheed kì í ṣẹgbẹ́ Currency ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n níṣe lọmọkùnrin olórin tún dáwọn tó sọ pé bàbá ni Saheed jẹ́ sí i lóhùn pé òun ti lé láàádọ́ta ọdún àti pé Saheed Òṣùpá kò tó òun bí lọ́mọ. Táwọn olólùfẹ́ Saheed sì ń sọ pé àgbà tọjọ́ orí kọ́ làwọn ń sọ ò, wọ́n ní ká pa tọjọ́ orí sí, bàbá ni Saheed jẹ́ sí Táyé Currency ní gbogbo ọ̀nà. Inú àwọn tó wà níbi ètò náà dùn pẹ̀lú báwọn olórin méjèèjì ṣe kíra wọn tí ò sí já tàbí wàhálà kankan. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé àwọn olólùfẹ́ àwọn èèyàn olórin yìí ló máa ń dá wàhálà sílẹ̀ láàrin wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí wọ́n máa ń gbé kiri láti dáná ìjà sílẹ̀. Portable olórin wọ wàhálà tuntun. Ọmọ tí wọ́n ló lẹ̀ lóògùn lè gbafẹ́ rẹ̀ ò tí ì gbádùn. Àfàìmọ̀ kó má tún dèrò àtìmọ́lé o. Kò jọ pé ọmọkùnrin olórin tí wọ́n tún wà ń pè ní Ìkà of Africa ni Habeeb Òkìkíọlá ò bọ́nú wàhálà tó tún kóra rẹ̀ sí báyìí o. Àfi káwọn olólùfẹ́ rẹ̀ sì wọlé àdúrà fún un gidigidi kọ́rọ̀ náà má tún rán an lọ sí kérémọ́njẹ́. Ó ti ṣe díẹ̀ báyìí tí wọ́n ti fẹ̀sùn kan ọmọkùnrin olórin yìí pó lu ẹnìkan lóògùn àti pé ọmọkùnrin náà ò tí ì gbádùn di bá a ṣe ń sọ yìí. Ọ̀dọ̀ ìyá Ọ̀ṣun kan tí wọ́n gbé ọmọ náà lọ fún ìtọ́jú ló ṣì wà tí ìyá Ọ̀ṣun fi pè Portable, ṣùgbọ́n èyí tí ìbá fífi sùúrù bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú lọmọkùnrin olórin yìí ń sọ sí ìyá náà lórí fóònù. Ṣé ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni wọ́n ní àwọn ọmọkùnrin bíi mẹ́fà kan kóra wọn lọ sílé ìgbafẹ́ Portable. Wọ́n láwọn fẹ́ẹ́ rí sójú ẹni tí wọ́n sì bá ń bẹ̀ sọ fún wọn pé àfi kí wọ́n sanwó kí wọ́n tó lè fojú kan eégún inú ìgò tó ń jẹ́ Portable. Ó ní kò sí nílé, owó lòun sì máa fi pè é wá fún wọn. 50,000 náírà ni wọ́n láwọn ọmọkùnrin náà kọ́kọ́ san, tó sì jẹ́ pé ẹni tí wọ́n bá ń bẹ̀ yìí ní kò ran nǹkan kan, bó tilẹ̀ jẹ́ pé ó gbà á lọ́wọ́ wọn. Ló bá láfi kí wọ́n lọ mú 500,000 náírà wá bí wọ́n bá fẹ́ fojú gan ní Portable tí wọ́n sì láǹfààní láti bá sọ̀rọ̀. Akọ̀ròyìn wa gbọ́ pé níbi táwọn èèyàn náà ti péjọ tí wọ́n ti ń ronú bí wọ́n ṣe fẹ́ wọ owó díẹ̀ sí ni Portable dé, ló bá bẹ̀rẹ̀ sí pariwo, ṣẹ́yìn ni wọ́n lẹ́ẹ̀ fẹ́ rí mi, ṣẹ́yìn lẹ mú 50,000 náírà wá, ẹ fẹ́ wá prank mi, ẹ fẹ́ wá jà mí lólè, kó lójú sì tó ṣẹ́ ẹ. Àwọn kan ní Portable ló lu ọ̀kan nú àwọn ọmọ náà lóògùn, nígbà táwọn míín sọ pé ọ̀kan nú àwọn ọmọ ẹ̀yìn Portable ni. Bó tilẹ̀ jẹ́ pé a kò lè fìdí ẹni tó lu ọmọkùnrin yìí lóògùn múlẹ̀, ohun tó dájú ni pé wọ́n lù ú ní nǹkan, ó sì wó lulẹ̀, kò lè dìde mọ́, bẹ́ẹ̀ ni kò mọbi tó wà mọ́. Bẹ́lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ làwọn èèyàn ti túká tí wọ́n sì fọmọkùnrin náà sílẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo pé ẹni tó nà án lóògùn ló gbọ́dọ̀ wá ẹ̀rọ tí ó tú ọmọ náà sílẹ̀, ṣùgbọ́n wọn ò rí ẹnikẹ́ni wá ṣe léyìí. Títí di bá a sì ṣe ń sọ yìí ni wọ́n ní ọmọkùnrin náà ò tí ì gbádùn. Ilé ìyá Ọ̀ṣun kan ni wọ́n gbé e lọ fún ìwòsàn nígbà tí ìyá yìí sì pé Portable lórí aago láti bá a sọ̀rọ̀. Níṣe ni Portable ní kí ìyá Ọ̀ṣun fún ọmọ yìí lágbo kó fi gbádùn. Portable ní ẹni bá porí mi níbi, ibi á dáa fún un, ajé tó bá ní kí n má rí tèmi ṣe kò ní í jẹ́ fún un. Abiyamọ ni yín o, màmá, ṣọ́dọ̀ yín ni wọ́n kọ́kọ́ gbé ọmọ wá. Màmá, ṣé ẹ kò gbóhùn mi ni? Ṣé ẹ kò gbóhùn Ọlọ́run ni? Ìyá Ọ̀ṣun, ṣé ẹ kò lómi Ọ̀ṣun tẹ́ ẹ lè fún un ni? Ó yá, ẹ fún un lágbo. Wọ́n gbọ́mọ wá fún yín, ẹ lè fún un lágbo. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ní Portable kò dáhùn, tó sì ń sọ pé ṣé wọ́n morúkọ omi kí òun fún wọn lómi. Ó ní Ọbàtálá lòun ń sìn, òun ò sì fọwọ́ kan mọ́ kankan. Ní Portable bá kẹnu bọ̀fọ̀. Ó ní tí wọ́n bá bí wọn dáa kí wọ́n wá gbé fàjànlẹ̀ níwájú òun. Bẹ́ẹ̀ ni ìyá Ọ̀ṣun pàápàá ń sọ pé òun máa bá mú nǹkan lẹ̀, táwọn kan náà sì ń sọ̀rọ̀ pé kí Portable fáwọn lẹ́rọ̀ tó máa mú kí ọmọkùnrin náà gbádùn làwọn fẹ́. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí ni wọ́n lọ́mọkùnrin náà ṣì wà níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀, tí wọn ò sì tí ì rójútùú sóhun tó ń ṣe é gan-an. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá náà ni Portable báwọn onímọ́tò kan fa wàhálà ní Port Harcourt nípínlẹ̀ Rivers.
Àwọn kan ni wọ́n pọ̀ ọmọkùnrin olórin náà lọ sílùú náà láti wá ṣeré. Nígbà tó débùdókọ̀ wọn làwọn onítasí tó wà ńbẹ̀ ń béèrè ibi tó ń lọ káwọn lè gbé e. Ló bá láwọn tó pe òun ń gbé mọ́tò bọ̀ láti wá gbé òun. Ó jọ páwọn onímọ́tò yìí ń retí kí Portable julẹ̀ fáwọn gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká tó jẹ́, ṣùgbọ́n tí ò jọ pé Portable ṣetán láti ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ni wọ́n ló dìjà láàrin ọmọkùnrin olórin náà àtàwọn tí wọ́n wà ní pápákọ̀ òfurufú ọ̀hún pẹ̀lú àwọn dẹ́rẹ́bà. Nínú fídíò kan tí wọ́n gbé jáde nípa ìṣẹ̀lẹ̀ náà, níṣe làwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú lé Portable kiri tí wọ́n sì ń rọ́ ọ mú, bẹ́ẹ̀ ló ń pariwo tó ń gbìyànjú láti bọ́ mọ́ wọn lọ́wọ́ títí tí wọ́n fi wọ́n sínú mọ́tò kan. Látìgbà náà làwọn èèyàn ti ń sọ pé ọmọkùnrin olórin yìí kì í gbọ́ràn o, àti pé wàhálà rọ̀ lọ́rùn, ojoojúmọ́ ló máa ń fa wàhálà tó lè ṣàkóbá fún àti ṣe orin tó ń ṣe. Kò tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ ọmọkùnrin tí wọ́n lù lóògùn nílé ìgbafẹ́ rẹ̀ tí ò tí ì gbádùn di bá a ṣe ń sọ yìí máa yọrí sí.